Tó ń lọ nípa ọ̀rọ̀ ọmọ wa Alhaji Wàsíù Àyìndé ìpè kò ṣe.
Ẹ̀ka láyé.
K1 The Ultimate, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, ó dẹ̀ tún ní Ọ̀túnba Àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀. Kí à ń rí oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára bóńkáyé, a rò pé kò tẹ́ wa lọ́rùn. A fẹ́ fi àsìkò yìí sọ gbogbo àgbáńlá ayé wípé Alhaji Wàsíù Àyìndé Adésànyà Ọmọgbọ́láhàn Marshal a ní fowó ṣe. Wípé ọmọnulẹ̀ wa ń bì ní ọmọ ọkọ ní kò ń ṣe ọmọ àlè bí o.
Ha, ẹ̀yin tèmi, ẹ wò ó, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o. Àwọn ìdílé Fìdípọ̀tẹ̀ òun ni ẹ̀rí tí wọ́n ṣe mítìn yẹn. Wọ́n ní kí ẹlẹ́nu lọ gbẹ́nu dákẹ́ o, wípé Wàsíù Àyìndé Kwan Marshal, wípé ọmọ àwọn ni o, kì í ṣe ọmọ àlè, wípé Wàsíù Àyìndé ó tọ́ sí ipò ọba Àwùjalẹ̀ lóòótọ́, wípé kí ẹlẹ́nu kó lọ gbẹ́nu dákẹ́. Eléyìí ló fa awuyewuye láàrin àwọn èèyàn ní comment section lóríṣiríṣi, tí wọ́n sọ wípé rárá o, owó ni Wàsíù Àyìndé fi rìn. Àwọn kan ní pé agbára Tinubu ni. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Bẹ́ẹ̀ ṣe wá ń wò ó, ẹ má gbàgbé, ẹ bá mi wo ìsàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí, ẹ bá mi kílìkì lórí subscribe yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Kí gbogbo ẹ̀yin ọmọ ọba látòkè délẹ̀. Mo ti kábíyèsí bẹ́ẹ̀ náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àṣeyè la máa ṣe o. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọmọ wa náà máa yìí tó máa yanjú o. A ní ṣubú dànù o. Gbogbo àgbààgbà wa wọ́n ìfẹ́ fún wa o. Mo gbà pé Ọlọ́run máa ń gbọ́, ó dẹ̀ máa ń gbàdúrà, ó dẹ̀ ń gbọ́ ẹ̀bẹ̀ wa. Torí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni mo rò pé ẹni tó dàgbà jù nínú ẹbí yìí, Alhaji Adamson, ni wọ́n wọlé. Ọlọ́run bá ẹ ṣe o, Ọlọ́run bá ẹ ṣe o, Ọlọ́run bá ẹ ṣe o. Bàbá, àlàáfíà túbọ̀ fún yín o, ẹ sì pẹ́ fún wa o, ẹ ní dàgbà yà. Kókó ọ̀rọ̀ tó mú wa jókòó lénìí kò tí ì ju alẹ́ ìjẹta sí àná yìí náà là ń ronú wípé gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ ọmọ wa Alhaji Wàsíù Àyìndé ìpè kò ṣe.
Ẹ̀ka láyé.
K1 The Ultimate, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, ó dẹ̀ tún ní Ọ̀túnba Àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀. Kí à ń rí oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára bóńkáyé, a rò pé kò tẹ́ wa lọ́rùn. A fẹ́ fi àsìkò yìí sọ gbogbo àgbáńlá ayé wípé Alhaji Wàsíù Àyìndé Adésànyà Ọmọgbọ́láhàn Marshal a ní fowó ṣe. Wípé ọmọnulẹ̀ wa ń bì ní ọmọ ọkọ ní kò ń ṣe ọmọ àlè bí o. Tá a bá rí lára àwa ń bí tó ń wò wípé Ẹ wò mọ bó ṣe jẹ́ bí ẹ jọ mo fi ó ṣí Fìdípọ̀tẹ̀, mo fi bẹ̀ yín wípé kẹ wá sílé, kẹ wá ìjọba máa ṣe mítìnì, kẹ wá sọ ìtẹ́ bá rí tó nípa ẹ̀ kí ẹ̀ka lè jọ gbé yẹ̀wò. Ṣùgbọ́n gbogbo ata wà ń lé ta lè wà ń gbà ju àwọn tá wà ń gbà yìí lọ, àgbà yìí pé ọmọ nílé yìí gbogbo orígun.
Ọmọ wa ní.
Tó ń di èyí, àfẹ́kẹ́nì kankan láti ta máa bu ẹnu àtẹ́ lù. Àfẹ́kẹ́nì kankan láti ta kan máa bu ẹnu àtẹ́ lù, kò ń ṣe ìwà tó dáa. Nídìí èyí la ṣe ní ká ní mítìnì ní yìí kí gbogbo ilé mọ̀, ìwé olóde fọwọ́ sí wípé Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Adésànyà K1 The Ultimate.
Ẹ̀ka láyé o.
Wípé ọmọ ọkọ ni, kò ń sọmọ àlè léyìí o. Ẹ ṣe.
I think at this junction I have to. Ní well, I think at this junction I have to express myself in both Yoruba and English language. For those who do not understand Yoruba, to be able to understand in English language. Because I believe this thing we are doing will go viral. And in as much as we have different languages in this country, and we want different people to understand what we are talking about, so we have to say whatever we want to say in English language. Most especially what our Olori has just said. We have to interpret it into other languages for many people to understand what we are saying. So at this junction, I want to give honor to the Olori Ebi and also the elders in council. Our Olori Ebi is the king of Imope land, the Gbadewolu one, and we have the Yeye here. We have the chairman on a seat. We have the Yeye here. We have the elders in council. We have Alashe Fidipote here. We have our elderly people here, and we have the youths. The youths, where are they? Up youth! Up youth! Yes. God bless you. And thank you so much. Also, we have Alhaji Adansin Adedeyin, the chairman of this ruling, Fidipote ruling house. We have the Olori Fidipote ruling house, and myself talking, I am the secretary to Fidipote ruling house, and we have the treasurer here. We have the elders in council, and this is our elderly father, Prince O, yes, Prince Olubolade, and we have the royal wives here. So we also have our elderly woman, Ekla, yes. We have Ekla here, yes. Yes, I have to translate what our Olori has just said now, that Alhaji King Wasiu Ayinde Marshal is the true son of this royal family, a bona fide son of this ruling house. And apart from that, he has done a memorable things in this palace. As you can see this palace, he is the one that renovated every angle and corner in this royal palace. And see, He is the true son of this palace, and he has been doing so many good things in this palace. And also, we had several informations on social media concerning Alhaji King Wasiu Ayinde Marshal that somebody brought him from Ekiti, and somebody brought him from Epe, somebody brought him from different angles. We want to say it now categorically that Alhaji King Wasiu Ayinde Marshal is a true son of this ruling house, which is Fidipote ruling house.
Má worry.
Once again, I want to repeat myself because many people may not understand what I'm saying. I'm saying it categorically that contrary to the information on social media that Alhaji Wasiu Ayinde brought in from different places, we are saying it as the true children, son, father in this royal blood, that Alhaji King Ayinde Wasiu Ayinde Marshal is a true son of the soil, is a true son of this ruling house, is a true son of Fidipote ruling house.
Mo ń ṣe, ẹ má worry. Ẹ máa wò ó ti yín à.
In addition to that,
Má dá lóhùn jàre, wàhálà yín pọ̀. Ṣé ọmọ nǹkan tó ń bọ̀?
In addition to that, I want to use this medium to inform any member of this family that is not clear about the lineage of Alhaji Wasiu Ayinde Marshal. We want to tell the person to come to the royal meeting. We do have our meeting second Sunday every month. So he or she should come and we'll be able to explain, give the person, we have a written document we can reference to. So we don't want any one of us to bring out or to speak out or to give false information about our dearly son. Is that taken? And also, we want to use this method also to tell those who speak fake information, bring out fake information on social media, that they should stop those informations because the information is null and void. So now we want to stand on our two tentacles to confirm again that Alhaji King Wasiu Ayinde Omogbolahan Adesanya Marshal is a true son of the ruling house. Ẹ nígbà yìí mo kí gbogbo ilé o. Ó dàbí pé wọ́n ní kẹ́ni tó bá sọ ìbò ilé àná ẹ̀ á tún mọ̀ ẹ̀. Ẹ gbogbo gẹ̀ẹ́sì àti sàtàárọ̀ òun la fẹ́ sọ ní èdè Yorùbá. Pàápàá jùlọ àti sọ Ìjẹ̀bú o, mo kú Ìjẹ̀bú o. Ẹ wọ́n ti kí kú sọ̀jẹ̀bú. Lórí àti mi sọ látàárọ̀ rí fọ ọmọ ẹni akọni ọmọ ni ọmọ ọ̀rọ̀ bí kó jẹ́ ọmọ rẹ̀ tún lè ṣe ìyẹn ọmọ ẹni Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láwọn Marshal rántí ń sọ awuyewuye lórí ẹ̀ lóríṣiríṣi, pàápàá jùlọ tẹ́ ẹ bá wò ó dédé orí social media, wọ́n ti bà á lórúkọ jẹ́. Ẹni rán bí yàrá ìyá ẹ̀ rán ìbí yàrá ìyá ẹ̀ ní kò ti dáúlà ìyẹn gan pàtó ẹ̀. Ẹnìkan sọ mi ní ìwọ sẹ́kítì mo níyẹn ní ìwọ òjòkó rí bẹ́ẹ̀ ẹni rán gbé wá láti Èkìtì rí bárẹ̀ ní kì bárẹ̀ kú ilé àná tí wọ́n ń gbójú wíńdò gbé bárẹ̀ jáde ọ̀rá wá sí. Mo wá jẹ́ kí nìkan yé wọn. Mo ní pé níjọ́ tí abanijẹ́ bá dẹ́kun ìbànìyàn jẹ́, mo ní jẹ́ ẹni tiẹ̀ náà máa bẹ̀rẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé lójú ẹ̀ ó ní wọ́n sọ fóun. Wọ́n á sọ fún wọn pé wọ́n sọ fún ẹni o ò dẹ̀ ṣèwádìí, ìwọ náà wá ń sọ kiri. Mo wá ní pé ṣẹlẹ̀jọ́ ń ba ẹnìyẹn jẹ́. Mo ní èmi ní akọ̀wé Fìdípọ̀tẹ̀ mi, kò dẹ̀ sí dọ́kúmẹ̀ntì tó wà nílé Fìdípọ̀tẹ̀ yìí tí kò sí lọ́wọ́ mi. Mo ní gbogbo ẹ̀ ni mo yẹ̀wò ní fínífíní tí àkọọ́lẹ̀ wà ń bẹ̀. Mo nígbà tí èmi gan wà kékeré ni Alhaji Wasiu Ayinde máa ti wá pẹ̀lú àti ìyàwó àtọmọ wọ́n máa ti wá ń ṣe léyà nínú agbolé. Mo ní bàbá tó bí mi lọ́mọ gan sọ fún mi wípé Mo wá sọ fólúwẹ̀ pé ọjọ́ ọ̀rọ̀ tí tò. Mo ní ṣùgbọ́n ọmọlé ni. Ẹnikẹ́ni tó bá ní kì í ṣe ọmọlé, èmi lákọ̀wé kó wá bá mi. Ibẹ̀ la parí ọ̀rọ̀ yẹn sí báyìí. So ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a jọ máa fi ohùn ṣọ̀kan, ẹ má jẹ́ àdàlẹ̀ ara wa. Nítorí pé àwọn kan náà wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ kan wípé ẹ Aláàjì yẹn kìnìkan kìnìkan, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Aláàjì Wàsíù Àyìndé, níbikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ wọn, tàbá ti wà ń bẹ̀, ẹ jẹ́ ká padà tó máa sọ fún ọ wípé ọmọlé ni wọ́n. Ọmọlé Fìdípọ̀tẹ̀ tó bí wọn tó wá síbí o. Ọmọ tó bí lé Fìdípọ̀tẹ̀ ni wọ́n kì í ṣe tó wá tán lé Fìdípọ̀tẹ̀. Nítorí pé àwọn kan tẹ̀ tún gbé kíni kan wọ́n ní bàbá àfin nígbà ló mú ìyá wọn wá, ló ṣe kíni kan wá, gbogbo ẹ̀ irọ́ ni. Ọmọ ilé tó bí nínú ilé ni wọ́n. Ọmọ Adémúyẹwò Fìdípọ̀tẹ̀ òun ni Alhaji Wàsíù Àyìndé Marshal. Ẹ ṣeun.
Ọmọ Fìdípọ̀tẹ̀ nílé lóko. Mo kí wọn o. Wọ́n ṣe wọn kú àdúró tì mí. Wàsíù, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ dédé rọ́ọ̀mù náyé wọn. Wọ́n bá yá ara wọn jẹ́, wọ́n ń bọ̀nìyàn jẹ́. Ẹ má ẹ gbé mi, gbé jókòó mi kí n jókòó dáadáa. Torí ẹsẹ̀ yẹn, ẹ̀dẹ̀ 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 gùn ẹ̀dẹ̀ múrọ̀ dáadáa. Hello, ṣé ń gbọ́rọ̀ mi náà yìí? Wàsíù ṣọmọ àlè ní 1956, iye máa dákàrà lẹ́nu lórí láti àjẹlẹ̀ kí máa kiri wá di má bò kí máa bọ́n lé bàmí ẹ̀yìn àfẹ́ àti bàrẹ̀ àti bàmí àfẹ́ kọ́ máa fọ́ sẹ́lísẹ́lí kí ló wá débi kìí sí mi kiri àkàrà láàárọ̀ kùtùkùtù lọ́jí dákàrà lé mi yé mi lè gbé lé mi lóru o. Lẹ́nu lọ sukùlù mi sílọ̀ lọ́sàn-án yìí mi lọ ní St. Peter nígbà náà sukùlù ọlọ́sàn-án rí mo ń lọ kó má bẹ̀rẹ̀ sí ní fún mi lówó tí bá Wàsíù bẹ́ẹ̀ ká fọ ohun lélẹ́bi mi tó máa ma wọ́n mọ́ra kó máa láyé kó máa ma kí mi kó wọ́n máa ma wú nfẹ́ lẹ́yìn orí mi orí gàrí ni kó máa ma wú nù nù mọ̀ ó bá kí mi jí chocolate mo fi ṣe àkàrà kí mi nínú ilẹ̀ ẹ kó bá dọ̀là lọ tètè lọ sukùlù o má tún wà náà la tún wà bọ́ wọn wọ́n tún máa mọ́wọ́ mi ìgbà náà ayé títì tọrọ róhùn wà kọ́ máa mú mi ṣùgbọ́n ní ìdẹ́ ń gbọ́ dédé ó ṣì ọ̀rọ̀ rọ́msọ rọ́msọ káàkiri ayéwèé ṣéwèé dáa àwọn bàájẹ́ bàájẹ́ ọmọ lè rí iṣẹ́ Ọlọ́run bàjẹ́ tí ẹ bá bà wá jẹ́ àgbọ̀nà mi yọ ìbàjẹ́ òràn wọn ṣe o ìbàjẹ́ òràn nǹkan ṣe wàláì mo ń gbọ́ túbọ̀ fún fèrè yẹn. Bẹ́ẹ̀ni wà pẹ́ mi ń máa wá ẹtì sọ̀rọ̀ mi yẹn bí wọn náà ṣùgbọ́n dẹ́wà yá mi náà náà kó kí Wàsíù de kọ́kọ́ ìjọ́rọ̀ wà lẹ́tẹ̀ níbẹ̀ yìí ìjọ́ wà lẹ́tẹ̀ níbẹ̀ kí n fọ́ ha Wàsíù ọmọ dandan náà nà bí màá gba nígò bí màá ṣe kí wọ́n bá ti délé wọn níbi má bò. Alhamdulilayi, mo dúpẹ́ o, mo bẹ́ẹ̀ dúpẹ́ Wàsíù ọmọ burúkú rẹ̀ jókòó bẹ́ẹ̀ ọmọ adé ẹ máa jí kí n wọlé kí n máa fọ́ máa jí àjẹ kó má bàa sílẹ̀kùn mi kí n máa wọlé lọ́kọ̀. Sọ̀rọ̀ mi yẹn yé wẹ́n ẹ jẹ́ kí mi pẹ̀lẹ́ kí mi jókòó sí wọn rẹ̀ yẹn wọ́n ní jẹ́ kálẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ẹnu rẹ̀ tẹ́ máa bọ̀ sọ̀rọ̀ ẹnu ẹ ayé òní mú wa o.
Ẹ kí láàbù ọba sọ̀rọ̀ ẹnu rẹ̀.
Ayé òní sílé ilé bàbá dúró má bàa ní obìnrin kó bá kó wá sí ìwé fọ ẹ̀ sọmọ Fìdípọ̀tẹ̀ lóhùn wà tó bá jẹun lá ní Ìjẹ̀bú-Òde yìí ọkọ̀ máa yàn róǹgbé mi lọ́sàn-án. Tó bá jẹun ní Ìjẹ̀bú-Òde ọkọ̀ máa yàn ó máa gbé lọ́sàn àbí máa jídùn ó máa gbé lọ́sàn wọ́n rẹ̀. Dédé wọn ọmọ wọn máa sórí rẹ̀ náà yé. Dédé ní bá fẹ́ nu sọkúsọ ń fọwọ́ sí i. Kí ló dé? Orúkọ rẹ̀ náà yé.
Aeroplane fẹ́ pọ̀ kí èkó sa ẹ máa sa torí tí wọ́n olórí burúkú wèlé lè ṣe kó sa pé kọ́ ọ̀pọ̀ níjọ́ ẹ̀ ní dèdè rẹ̀ àjókòó á lè rí ìjókòó jókòó àbí wáyé àbí bẹ́ẹ̀ kọ́. Kọ́ bá mi sọ oríṣiríṣi inú rédíò níjọ́ ní ẹ̀bẹ̀ nǹkan kí n fọwọ́ mú ẹ wá kí mi ya àwọn ẹwẹ́wẹ́ nínú rédíò ṣùgbọ́n ẹ ṣe ṣe ṣùgbọ́n Ọlọ́run fún ẹ má gbèsè ọ̀rọ̀ wọn ẹni bá gbọ́ kó sọ ẹni rẹ̀ gbọ́ àgàgà aláṣẹ Oòduà yẹn bá mi sọ ohun kó máa mú wọn máa sọ o kó máa mú wọn máa sọ o aláṣẹ Oòduà mo láìkí rẹ̀ yeye ṣùgbọ́n dédé ọ̀rọ̀ ló máa ń sọ yẹn ẹ bẹ́ẹ̀ sí mi lọ o nípa ọ̀rọ̀ Wàsíù o ẹ̀fọ́ kó mú wọn máa sọ kó máa mú wọn máa sọ o kó máa mú wọn máa sọ nítorí lè dídé lè bá dúró ní bàbá dúró ní kọ́kọ́ Wàsíù sọmọ fáwọn náà máa wà kọ́ wá dára pọ̀ wọ́n wá dára pọ̀ mọ́ ọmọ ọmọ Fìdípọ̀tẹ̀ àgbà wọ́n olórí burúkú ẹ̀dá tó ń mú wọn ṣe é pè ní ẹ̀lẹ́ wọn lẹ́dàá wọn.
Ìjókòó wa náà lórí gbogbo awuyewuye tó ń lọ lórí social media náà ni. A fẹ́ bá ọ̀pọ̀ jáwùrà nítorí pé gbogbo tí oníkálukú ń sọ pátápátá òun náà là ń gbọ́. Ṣùgbọ́n a fẹ́ fi yé gbogbo ayé lénìí lórí nǹkan tí gbogbo àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ ní tilé tó kó tí a fẹ́ kó dá ayé lójú, òun náà ni wípé Alhaji Abdulwasiu Ọmọgbọ́láwọn K1 The Ultimate. A bí nínú ilé Fìdípọ̀tẹ̀ yóò sì jẹ́ ògìnú ọmọ ń bẹ̀. Fún gbogbo àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi àti wọn tí wọ́n ń pa ìtànkítàn, àwa fàsìkò yìí ń sọ fún wọn. Ẹni tó bá mọ̀ pé bàbá òun jogún nǹkan lẹ̀ fóun nípa ìtàn ilé Fìdípọ̀tẹ̀, kó jáde kó gbé wá kó máa bọ̀ sí ojú Ìṣàgbọ̀lá. Tó bá ti jẹ́ pé lóòótọ́ royal blood ni ẹ́, ìwé ìtàn yòówù tó o bá bá ńlẹ̀ máa gbé bọ̀ ńlé o, má gbé inú ìta máa sọ̀kò burúkú sílé o. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ wà lókèèrè pátápátá, àní fojú sunkún ìkọ̀kan nú yín o, àní ní faragbà wẹ̀ yín o. Afẹ́kẹ́ mọ̀ yín pé gbogbo bí lè ṣe ń da tó ń da, àwọn èèyàn náà ń túnṣe o. Àwọn kan ti túnṣe níjẹta kó tó dànà, àwọn kan náà ń túnṣe látànà kó tó tún dè ní o. Àwa kan náà iṣẹ́ ẹ̀kú ṣẹ́kù sí lọ́wọ́ lénìí tá a náà ń ṣàtúnṣe lórí ẹ̀. Ẹ má jẹ́ kí a gbé ẹ̀yìn odi ká máa sọ̀kò burúkú sínú ilé o. Orin ó kọ́ nǹkan tó pọ̀ sínú o, ṣùgbọ́n ká lọ mọ̀ yí pé ẹni tó bá ti ṣe dáadáa yóò padà rí dáadáa o.
Àmín.
Alhaji Wasiu Ayinde ọmọ bíbí inú ilé Fìdípọ̀tẹ̀ ni o, láìsí tàbí ṣùgbọ́n o. Mo tẹ̀lé social media díẹ̀. Èyí ọmọkùnrin kan tó pèrè ẹ̀ ní ọmọ Balógun àbí kí ló pèrè ẹ̀ nílùú Èkó. Olóhùn Bísóyè ọmọ Òṣòdì. Olóhùn Balógun Èkó. Mo fẹ́ kó fi àsìkò yìí gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Ó mọ orin Wàsíù Àyìndé kọ dáadáa, ó dùn lẹ́nu ẹ̀. Bó dẹ̀ ṣe dùn lẹ́nu ẹ̀ yẹn náà, jẹ́ kó máa dùn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n tàbùkù o fẹ́ni tọ́lọ́run gbéga o. Ẹni tí Ọlọ́run bá gbéga fúnra ara ẹ̀, ohun Ọlọ́run ló ṣe ṣe bẹ́ẹ̀ fún o. Tírú ẹ̀ bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Tí oríire bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Má bú aṣíwájú, má pẹ̀gàn aṣíwájú, kí wọn náà kó lè bá lẹ́yìn rẹ o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá pẹ̀gàn aṣíwájú ẹ̀, tó bá ń rọ ọ̀rọ̀ aṣíwájú bákan bákan, ìpadà sí onítọ̀hún kò ní já síbi rẹ o. Àṣepè fẹ́nikẹ́ni o, ṣùgbọ́n Ìwọ tó o bá ń ṣe blogger, wàá máa rí tirẹ̀ ṣe o. Iṣẹ́ tí wọ́n bá gbé fún ẹ, ronú pé tí ẹ̀dá kan ò bá lè mú ẹ, Ọlọ́run á mú ẹ o. Má bà tèèyàn jẹ́ o, má sọ̀rọ̀ òdì sẹ́nikẹ́ni o. Nítorí pé nínú Bíbélì pàápàá, ìwé mímọ́ ní pé ká wádìí ohun gbogbo dájú, ká mọ èyí tó ń ṣe òdodo láti dìmú ṣinṣin. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ oríṣiríṣi kò bá kù gbé ọ̀rọ̀ yìí, ẹ kàn ń pẹ̀gàn lásán ni. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Irú ọmọ bíi Wàsíù Àyìndé bá yọ lágbolé yín, gbogbo iná lè máa pọ́n lé. Ó yọ lágbolé wa, inú wa sì dùn sí i. Bàbá wa Síkírù Adétọ̀nà, kábíyèsí aláyélúwà, ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀.
Aláyé.
Kí wọ́n tó ọmọ nígi láàṣà ògùn, ó sá ògùn sámúnimúni. Àìtètè gbọ́ ológbò ló ń jìyà, tó bá gbó títí, ó máa pa ìyáláyà ikú jẹ ni. Kí bàbá tó ronú kó tó sọ pé ọmọ Gbọ́láhàn oyè tọ́ sí ẹ. Ẹ rí i pé wọ́n ní ká tó fìyàn joyè láàrin ìlú, wọ́n tẹ̀lé rere. Yàtọ̀ sí pé ká máa sọ pé àpótí ilé kí, àpótí ilé kí rárá. Oyè tọ́ sí, ó tó yè gbé ní bàbá wa Adétọ̀nà ni wọ́n ṣe gbé oyè fún un. Kò dẹ̀ ní mú lágbára Ọlọ́run. Ṣé wá rí, ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba, ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba. Tó o bá fẹ́ mọ ìdílé ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kejì ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kẹta ẹ, má bà ilé onílé jẹ́ o, má bà ilé onílé jẹ́ o. Ẹ̀hẹ́n. Àwa bàsìkò yìí ń sọ fún yín, gbogbo ẹ̀yin tí a bá mọ̀ pé ọmọ Gbọ́láhàn, ọmọ bíbí inú ilé Fìdípọ̀tẹ̀ ni o.
Yes o.
Ó bẹ̀ níbi tí ọba tó ti ń bọ̀ láti jíbìjí kó tó kọ bàbá wa Adémúyẹwọ́ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Àwọn bàbá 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 ẹ̀ wọ́n ti jọba síwájú síwájú. Tó o bá fẹ́ mọ̀ tàn nípa tá à ń sọ yìí, máa bọ̀ nílé, ìwé ìtàn wà nílé, báwọn bàbá ṣe ń ṣe ó wà nílẹ̀. Tó ìwọ tó bá rí fáàtì ìwé yìí ló máa mọ nǹkan tó máa lè sọ, àti ìwọ tó lọ ń ka ìtàn akíyín. Ẹ fẹ́ kí òkìkí wa náà ó túbọ̀ máa pọ̀ sí ni. Ẹ bàbá wa Àyìndé Barrister ó kọrin kan nígbà kan. Ó ní òkìkí tí mo ní yìí ò tó Èdùmàrè, tani wá mi sí Èdùmàrè. Ọmọgbọ́láwọ̀, òkìkí tó ní yìí ò tó Èdùmàrè, báyìí wá mi sí Èdùmàrè. Ọlọ́run ti wo ọlá orúkọ tó ń jẹ́ Abdulwasiu ni. Ọlọ́run ọba lọba tó gbé àyè káàkiri ayé.
Allahu Akbar.
Nkí bàbá àti ìyá ẹ̀ tí wọ́n ní nínú ẹ̀mí kí wọ́n tó sọ lórúkọ yìí. Ah, ohun tó lágbára ni. Torí tó bá béèrè àkọsẹ̀jayé ẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ ló ń gbà láàyè.
Allahu Akbar.
Ńgbà tọ́lọ́run bá ti wá ń gbàyàn láàyè, kí lọ̀tá kílẹ̀ ń ja apáta fún? Ẹ má bínú orí mọ́. Ìwọ tó bá fẹ́ kọ́mọ tiẹ̀ náà sóríire, gbàdúrà fún kóun náà lè gòkè, kó lè jẹ́ nǹkan láyé. Nígbà tí ìta òsùn tó ń wà ní ìta òsùn àtijọ́ kó tó sọ di New Market, níbi tí wọ́n kọ́ ọgbà ọlọ́pàá sí yẹn, ibẹ̀ ni ilé ajé wà níta òsùn. Ẹ̀ tó bá mọ̀ ìta òsùn àtijọ́, ìtàkẹ́mi ń pa ìyàwó ẹ̀gbọ́n mi wà ń jókòó, àwọn bàbá mi wà ń jókòó, ó ní àwọn àbúrò mi tí mò ń mú lọ ta òsùn jọ́nà wọn wà ń jókòó bí báyìí. Àwọn obìnrin kan máa wá látọ̀nà ọ̀nà ilẹ̀ òkè yìí, ìyá àbèjì ni wọ́n máa kọrin, wọ́n bá rán wọn ta òsùn, àwọn máa wòran wọn káàkiri. Wọ́n ní ẹni bá wáre kó yọ̀ fóníre, ṣẹ̀ṣẹ̀ yọ̀ mo bóníre yọ̀ o. Ìyá àbèjì ló ní kí gbogbo yín o, n ó sì kí gbogbo yín lọ kọ̀ọ̀kan.
Sọ tí wọ́n ń sọ káàkiri, Wàsíù pín owó fúnlé, wọ́n lè dápọ̀ mọ́mọ́, kọ́ lè ṣe irọ́ pátápátá ni o. Irọ́ pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò fún èèyàn kankan lówó kan pé kọ́ lè dàrú mọ́mọ́ pọ̀ nínú ilé o. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Torí àwọn onísọkísọ à ń gbọ́ káàkiri, akọ̀dákẹ́ láti jọ́ yìí láti má fèsì ni. Ṣùgbọ́n a ti ju bọ́ǹbù ọ̀rọ̀ síta báyìí. Òṣì náà, iwájú ilé òṣì láwà yìí. Iwájú ilé òṣì Fìdípọ̀tẹ̀ láwà yìí. Fún ìwọ tó bá mọ̀ yìí pé ó dá ẹ lójú pẹ̀lú nǹkan tó ń sọ, kò bá jẹ́ ọmọ ilé, máa bọ̀ nílé. Kó wá wò ó bí gbogbo nǹkan ṣe ń lọ nílé àti ní nǹkan tí o bá jẹ́ pé ọmọkùnrin ni ẹ́, táwọn bàbá ẹ̀ tó gbà á lẹ̀ nítàn, tó bá lè jọ́ ọmọ obìnrin táwọn ìyá ẹ̀ tó gbà á lẹ̀ nítàn, máa bọ̀ nílé. Kó wá sọ ọ́. Àṣepè fẹ́nikẹ́ni, àmàjọ láṣepẹ́ ni o. Ìwọ tó bá lè jẹ́ pé láti ìlú kan, láti ìlú kan ló gbé gbà ẹ́ pé mo máa bá tèèyàn jẹ́, mo máa sọ̀sọ́ kí sọ́pa èèyàn, ẹbí nísà òbí ó ní ẹ má bà wá jẹ́ o, ẹni rẹ kì í bẹ́ ẹni rẹ jẹ́. Ẹ má bà wá jẹ́ o, ẹni rẹ kì í bẹ́ ẹni rẹ jẹ́. Jẹ́jẹ́jẹ́ bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ náà lọ́lọ́wọ́ bẹ̀rẹ̀ sí bá ti jẹ́ o. Ẹ dẹ́kun kẹ́ ẹ yé bá ti Wàsíù jẹ́ o. Ẹ lè rí ti Wàsíù Àyìndé bàjẹ́ o. Ẹ má rò pé bóyá bí bàjẹ́ tẹ.
Ó ṣí Fìdípọ̀tẹ̀ ló fi bẹ̀ yìí wípé kẹ wá sílé, kẹ wá ìjọba máa ṣe mítìnì, kẹ wá sọ ìtẹ́ bá rí tó nípa ẹ̀ kí ẹ̀ka lè jọ gbé yẹ̀wò. Ṣùgbọ́n gbogbo àtàwà ńlé ta lè wá ń gbà ju àwọn táwa ń gbà yìí lọ, àgbà yìí pé ọmọ nílé yìí gbogbo orígun.
Ọmọ wa ni.
Tó ń di èyí, àfẹ́kẹ́nì kankan láti ta máa bu ẹnu àtẹ́ lù. Àfẹ́kẹ́nì kankan láti ta kan máa bu ẹnu àtẹ́ lù. Kò ń ṣe ìwà tó dáa. Nídìí èyí la ṣe ní ká ní mítìnì ní yìí kí gbogbo ilé mọ̀, ìwé olóde fọwọ́ sí wípé Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Adésànyà K1 The Ultimate.
Ẹ̀ka láyé o.
Wípé ọmọ ọkọ ni, kò ń sọmọ àlè nílé yìí o. Ẹ ṣé.
I think at this junction I have to. Well, I think at this junction I have to express myself in both Yoruba and English language. For those who do not understand Yoruba, to be able to understand in English language. Because I believe this thing we are doing will go viral. And in as much as we have different languages in this country, and we want different people to understand what we are talking about, so we have to say whatever we want to say in English language. Most especially what our Olori Ebi has just said. We have to interpret it into other languages for many people to understand what we are saying. So at this junction, I want to give honor to the Olori Ebi and also the elders in council. Our Olori Ebi is the king of Imope land, the Gbadewolu one, and we have the Yeye here. We have the chairman on a seat. We have the Yeye here. We have the elders in council. We have Alashe Fidipote here. We have our elderly people here, and we have the youths. The youths, where are they? Up youth! Up youth! Yes. God bless you. And So much. Also, we have Alhaji Adansin Adedeyin, the chairman of this ruling Fidipote ruling house. We have the Olórí Fidipote ruling house, and myself talking, I am the secretary to Fidipote ruling house, and we have the treasurer here. We have the elders in council, and this is our elderly father, Prince O, yes, Prince Olubolade, and we have the royal wives here. So we also have our elderly woman, Ekla, yes. We have Ekla here, yes. Yes. I have to translate what our already has just said now, that Alhaji King Wasiu Ayinde Marshal is the true son of this royal family, a bona fide son of this ruling house. And apart from that, he has done a memorable things in this palace. As you can see, this palace, he is the one that renovated every angle and corner in this royal palace. And see, he is the true son of this palace, and he has been doing so many good things in this palace. And also, we had several informations on social media concerning Alhaji King Wasiu Ayinde Marshal that somebody brought him from Ekiti, and somebody brought him from Epe, somebody brought him from different angles. We want to say it now categorically that Alhaji King Wasiu Ayinde Marshal is a true son of this ruling house, which is Fidipote ruling house.
Má worry.
Once again, I want to repeat myself because many people may not understand what I'm saying. I'm saying it categorically that contrary to the information on social media that Alhaji Wasiu Ayinde brought in from different places, we are saying it as the true children, son, father in this royal blood, that Alhaji King Ayinde Wasiu Ayinde Marshal is a true son of the soil, is a true son of this ruling house, is a true son of Fidipote ruling house.
Mo ń ṣe, ẹ má worry. Ẹ máa wò ó ti yín à.
In addition to that,
Má dá lóhùn jàre, wàhálà yín pọ̀. Ṣé ọmọ nǹkan tó ń bọ̀?
In addition to that, I want to use this medium to inform any member of this family that is not clear about the lineage of Alhaji Wasiu Ayinde Marshal. We want to tell the person to come to the royal meeting. We do have our meeting second Sunday every month. So he or she should come and we'll be able to explain, give the person, we have a written document we can reference to. So we don't want any one of us to bring out or to speak out or to give false information about our dearly son. Is that okay? And also, we want to use this method also to tell those who speak fake information, bring out fake information on social media, that they should stop those informations because the information is null and void. So now we want to stand on our two tentacles to confirm again that Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Adésànyà Marshal is a true son of the ruling house. Ẹ nígbà yìí mo kí gbogbo ilé o, ó dàbí pé wọ́n ní kẹ́ni tó bá sọ ìbò ilé àná ẹ̀ á tún mọ̀ ẹ̀. Ẹ gbogbo gẹ̀ẹ́sì àti sátàárọ̀ òun la.
Fẹ́ sọ ní èdè Yorùbá, pàápàá jùlọ àti sọ Ìjẹ̀bú o, mo kú Ìjẹ̀bú o. Ọkọ tí kíkú sọ Ìjẹ̀bú lórí àti sọ látàárọ̀ rí fọ ọmọ ẹni akọni ọmọ ni ọmọ ọlọ́ọ̀ bí kó jẹ́ ọmọ rẹ̀ tún lè ṣe ìyẹn ọmọ ẹni Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láwọn Marshal wọ́n ti ń sọ awuyewuye lórí ẹ̀ lóríṣiríṣi, pàápàá jùlọ tẹ́ ẹ bá wò dédé orí social media, wọ́n ti bà lórúkọ jẹ́. Ẹni rán bí yàrá ìyá ẹ̀, rán ìbí yàrá ìyá rẹ̀ ní kò tí mu dáwúlà ìyẹn gan pàtó ẹ̀. Ẹnìkan sọ mi ní ìwọ sẹ́kítírì, mo níyẹn ní ìwọ òjókòó rí bẹ́ẹ̀, ẹni rán gbé wá láti Èkìtì rí bárẹ̀ ní kí bárẹ̀ kú ilé àná ṣọ́ngbójú wíńdò gbé bárẹ̀ jáde ọ̀rá wá sí. Mo wá jẹ́ kí kíni kan yé wọn. Mo ní pé níjọ́ tí abanijẹ́ bá dẹ́kun ìbànìyàn jẹ́, mo ní jẹ́ ẹni tiẹ̀ náà máa bẹ̀rẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé lójú ẹ̀? Ó ní wọ́n sọ fóun. Mo wá sọ fún wọn pé wọ́n sọ fún ẹni, ó ò dẹ̀ ṣèwádìí, ìwọ náà wá ń sọ kiri. Mo wá ní pé ìṣẹ̀lẹ̀ jọ ń ba ẹnì yẹn jẹ́. Mo ní èmi ní akọ̀wé Fìdípọ̀tẹ̀ mi, kò dẹ̀ sí dọ́kúmẹ̀ntì tó wà nílé Fìdípọ̀tẹ̀ yìí tí kò sí lọ́wọ́ mi. Mo ní gbogbo ẹ̀ ni mo yẹ̀wò ní fínífíní tí àkọọ́lẹ̀ wà ń bẹ̀. Mo nígbà tí èmi gan wà kékeré ni Alhaji Wasiu Ayinde máa ti wá pẹ̀lú àtìyàwó àtọmọ wọ́n máa ti wá ń ṣe léyà nínú agbolé. Mo ní bàbá tó bí mi lọ́mọ gan sọ fún mi wípé mo wá sọ fún Olúwẹ̀ pé ọjọ́ ọ̀rọ̀ tí tò. Mo ní ṣùgbọ́n ọmọlé ni, ẹnikẹ́ni tó bá ní kì í ṣe ọmọlé, èmi lákọ̀wé kó wá bá mi. Ibẹ̀ la parí ọ̀rọ̀ yẹn sí báyìí. So ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a jọ máa fi ohùn ṣọ̀kan, ẹ má jẹ́ àdàlẹ̀ ara wa, nítorí pé àwọn kan náà wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ kan wípé ẹ Aláàjì yẹn kìnìkan kìnìkan, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Alhaji Wasiu Ayinde, níbikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ wọn, tàbá ti wà ń bẹ̀, ẹ jẹ́ ká máa padà tó máa sọ fún wọn wípé ọmọlé yìí ni wọ́n. Ọmọlé Fìdípọ̀tẹ̀ tó bí wọn kó wá síbí o, ọmọ tó bí lé Fìdípọ̀tẹ̀ ni wọ́n ò kì í ṣe tó wá tán lé Fìdípọ̀tẹ̀, nítorí pé àwọn kan tẹ̀ tún gbé kíni kan wọ́n ní bàbá àfin gẹ́gẹ́ ló mú ìyá wọn wá, ló ṣe kíni kan wá, gbogbo ẹ̀ irọ́ ni. Ọmọ ilé tó bí nínú ilé ni wọ́n. Ọmọ Adémúyẹwò Fìdípọ̀tẹ̀ òun ni Alhaji Wasiu Ayinde Marshal. Ẹ ṣeun.
Àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ nílé lóko. Mo kí wọn o. Wọ́n ṣe wọn kú àdúró tì mí. Wàsíù, wọ́n ń sọ lóríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ lédè rọ́ọ̀mù náyé wọn. Wọ́n bá yá ara wọn jẹ́, wọ́n ń bọ̀nìyàn jẹ́. Ẹ má ẹ gbé mi, gbé jókòó mi kí n jókòó dáadáa. Torí ẹsẹ̀ yẹn, ẹ̀dẹ̀ gùn náà, ẹ̀dẹ̀ múrọ̀ dáadáa. Ẹ lóo, ṣé ń gbọ́rọ̀ mi náà yìí? Wàsíù sọmọ àlè ní 1956 iye máa dákàrà lẹ́nu lórí láti àjẹlẹ̀ kí máa kiri wá di má bò kí máa bọ́n lé bàmí ẹ̀yìn àfẹ́ àti bàrẹ̀ àti bàmí àfẹ́ kọ́ máa fọ sẹ́lísẹ́lí kí ló wá débi kùn sínú kiri àkàrà láàárọ̀ kùtùkùtù lọ́jí dákàrà lé mi yé mi lè gbélé mi lówó lẹ́nu lọ sukùlù mi sílọ̀ lọ́sàn-án yìí mi lọ ní St. Peter nígbà náà sùlọ lọ́sàn-án rí mo ń lọ kó má bẹ̀rẹ̀ sí ní fún mi lówó ibà Wàsíù bẹ́ẹ̀ ká fọ ohun lè lẹ́bi mi tó máa ma wọ́ mi mọ́ra kó máa láyé kó máa ma kí mi kó wọ́n máa ma wú nfẹ́ lẹ́yìn orí mi orí gàrí mi kó máa ma wú nù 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 ó bá kí mi jí chọ́kìláàtì mo fi ṣe àkàrà kí mi nínú ilẹ̀ ẹ kó bá dọ̀là lọ tètè lọ sùkúlù o má tún wà náà la tún wà bọ́ wọn wọ́n tún máa mọ́wọ́ mi ìgbà náà ayé títì tọrọ róhùn wà kọ́ máa mú mi. Ṣùgbọ́n ní ìdẹ́ ń gbọ́dọ̀ ló ṣì ọ̀rọ̀ rọ́msọ káàkiri ayéwèé ṣéwèé dáa àwọn bàájẹ́ bàájẹ́ ọmọ lè rí iṣẹ́ Ọlọ́run bàjẹ́ tí ẹ bá bà wá jẹ́ àgbọ̀nà mi yọ ìbàjẹ́ òràn wọn ṣe o ìbàjẹ́ òràn Kọ́ ṣe wàláì mo ń gbọ́ túbọ̀ fún fèrè yẹn. Bẹ́ẹ̀ni wà pẹ́ mi ń máa wá ẹtì. Sọ̀rọ̀ mi yẹn bí wọn náà ṣùgbọ́n dẹ́wà yá mi náà náà kó kí Wàsíù dé kọ́ fọ́ ìjọ́rò wà létẹ̀ níbẹ̀ yìí, ìjọ́ wà létẹ̀ níbẹ̀ kí n fọ́ ha Wàsíù ọmọ dandan náà nà bí màá gba níkò máa ń ṣe kiri wọn bá ti délé wọn nídìí má kù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulilayi, mo dúpẹ́ o, mo bẹ́ẹ̀ dúpẹ́ Wàsíù. Ọmọ burúkú rẹ̀ jókòó bẹ́ẹ̀, ọmọ adé ẹ máa jí kí n wọlé, kí n máa fọ́ máa jẹ́ àjẹ́ kó má bàa sílẹ̀kùn mi, kí n máa wọlé lọ́gbọ̀n. Sọ̀rọ̀ mi yẹn yé wẹ́n ẹ jẹ́ kí mi pé kí mi jókòó sí wọn rẹ̀ yẹn wọ́n ní jẹ́ kálẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ẹnu rẹ̀ tẹ́ máa bọ̀ sọ̀rọ̀ ẹnu ẹ ayé òní inú wa o.
Ẹ kí láàbù kọ́kọ́ sọ̀rọ̀ ẹnu rẹ̀.
Ayé òní sílé ilé bá wá dúró kí wọ́n bá nínú obìnrin kó bá fọ́ wá sí ìwé fọ́ ẹ̀ sọmọ Fìdípọ̀tẹ̀ róhùn wà. Tó bá jẹun ní Ìjẹ̀bú-Òde yìí ọkọ̀ máa yàn róhùn gbé mi lọ́sàn-án. Tó bá jẹun ní Ìjẹ̀bú-Òde ọkọ̀ máa yàn ó máa gbé lọ́sàn àbí máa jídùn ó máa gbé lọ́sàn wọ́rẹ̀. Dédé wọn ọmọ wọn máa sórí rẹ̀ náà yé. Dédé rẹ̀ bá fẹ́ nu sọkúsọ ń fọwọ́ sí i. Ah, kí ló dé? Orúkọ rẹ̀ náà yé. Wọ́n ẹ̀ aeroplane fẹ́ pọ̀ kí èkó sáré máa sa torí tí wọ́n ẹ̀wọ̀n olórí burúkú wèlé. Lè ṣe kó sá. Pé kọ́ ọkọ̀ ǹjọ́ ẹ̀ ní dédé rẹ̀ àjókòó á lè rí ìjókòó jókòó. Àbí wáyé àbí bẹ́ẹ̀ kọ́. Kọ́ bá mi sọ oríṣiríṣi inú rédíò mi jọ́ lè bẹ́ẹ̀ ká kí n fọ ọmú ẹ wá. Kí mi ya àwọn ẹwẹ́wẹ́ inú rédíò ṣùgbọ́n ẹ̀ ṣèṣe. Ṣùgbọ́n Ọlọ́run fún ẹ má gbèsè ọ̀rọ̀ wọn ẹni bá gbọ́ kó sọ rẹ́ ní rèé gbọ́ àgàgà aláṣẹ Oòduà yẹn bá mi sọ ohun kó máa mú wọn máa sọ o. Kó máa mú wọn máa sọ o aláṣẹ Oòduà mo láìkí rẹ̀ yeye ṣùgbọ́n dédé ọ̀rọ̀ ló máa ń sọ yẹn ẹ bẹ́ sí mi lọ o nípa ọ̀rọ̀ wà sí o ẹ̀fọ́ kó mú wọn máa sọ kó máa mú wọn máa sọ o kó máa mú wọn máa sọ nítorí lè dídé lè bá dúró ní bàbá dúró ní kọ́kọ́ wà tí ìṣọmọ fáwọn náà máa wà kọ́ wa dára pọ̀. Wọ́n wá dára pọ̀ mọ́ ọmọ ọkọ̀ Fìdípọ̀tẹ̀ àgbà wọ́n olórí burúkú ẹ̀dá tó ń mú wọn ṣe é tẹ̀lé ẹ̀lẹ́ wọn lẹ́dàá o.
Ìjókòó wa náà lórí gbogbo awuyewuye tó ń lọ lórí social media náà ni. A fẹ́ bá ọ̀pọ̀ jáwùrà nítorí pé gbogbo tí oníkálukú ń sọ pátápátá òun náà là ń gbọ́. Ṣùgbọ́n a fẹ́ fi yé gbogbo ayé lénìí lórí nǹkan tí gbogbo àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ ní tilé tó kó tí a fẹ́ kó dá ayé lójú, òun náà ni wípé Alhaji Abdulwasiu Ọmọgbọ́láwọn K1 The Ultimate a bí nínú ilé Fìdípọ̀tẹ̀ tó sì jẹ́ ògìnú ọmọ ń bẹ̀. Fún gbogbo àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi àti wọn tí wọ́n ń pa ìtànkítàn, àwa fàsìkò yìí ń sọ fún wọn. Ẹni tó bá mọ̀ pé bàbá òun jogún nǹkan lẹ̀ fóun nípa ìtàn ilé Fìdípọ̀tẹ̀, kó jáde kó gbé wá kó máa bọ̀ sí ojú Ìṣàgbọ̀lá. Tó bá ti jẹ́ pé lóòótọ́ royal blood ni ẹ́, ìwé ìtàn yòówù tó o bá bá ńlẹ̀ máa gbé bọ̀ ńlé o, má gbé inú ìta máa sọ̀kò burúkú sílé o. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ wà lókèèrè pátápátá, àní fojú sunkún kankan nú yín o, àní ní faragbà wẹ̀ yín o. Afẹ́kẹ́ mọ̀ yín pé gbogbo bí lè ṣe ń da tó ń da, àwọn èèyàn náà ló ń túnṣe o. Àwọn kan ti túnṣe níjẹta kó tó dànà, àwọn kan náà ló ń túnṣe látànà kó tó tún dè ní o. Àwa kan náà níṣẹ́ ẹkú ṣẹ́kù sí lọ́wọ́ lénìí tá a náà ń ṣàtúnṣe lórí ẹ̀. Ẹ má jẹ́ kí a gbé ẹ̀yìn odi ká máa sọ̀kò burúkú sínú ilé o. Orin ó kọ́ nǹkan tó pọ̀ sínú o, ṣùgbọ́n Ká lọ mọ̀ ní pé ẹni tó bá ti ṣe dáadáa yóò padà rí dáadáa o.
Àmín.
Alhaji Wasiu Ayinde, ọmọ bíbí inú ilé Fìdípọ̀tẹ̀ ni o, láìsí tàbí ṣùgbọ́n o. Mo tẹ̀lé social media díẹ̀. Èyí ọmọkùnrin kan tó pèrè ẹ̀ ní ọmọ Balógun àbí kí ló pèrè ẹ̀ nílùú Èkó. Olóhùn Bísóyè ọmọ Òṣòdì. Olóhùn Balógun Èkó. Mo fẹ́ kó fi àsìkò yìí gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Ó mọ orin Wàsíù Àyìndé kọ dáadáa, ó dùn lẹ́nu ẹ̀. Bó dẹ̀ ṣe dùn lẹ́nu ẹ̀ yẹn náà, jẹ́ kó máa dùn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n tàbùkù o fẹ́ni tọ́lọ́run gbéga o. Ẹni tí Ọlọ́run bá gbéga fúnra ara ẹ̀, ohun Ọlọ́run ló ṣe ṣe bẹ́ẹ̀ fún o. Tírú ẹ̀ bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Tí oríire bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Má bú aṣíwájú, má pẹ̀gàn aṣíwájú, kí wọn náà kó lè bá lẹ́yìn rẹ o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá pẹ̀gàn aṣíwájú ẹ̀, tó bá ń rọ ọ̀rọ̀ aṣíwájú bákan bákan, ìpadà sí onítọ̀hún kò ní já síbi rẹ o. Àṣepè fẹ́nikẹ́ni o, ṣùgbọ́n ìwọ tó o bá ń ṣe blọ́gà, wàá máa rí tirẹ̀ ṣe o. Iṣẹ́ tí wọ́n bá gbé fún ẹ, ronú pé tí ẹ̀dá kan ò bá lè mú ẹ, Ọlọ́run á mú ẹ o. Má bà tèèyàn jẹ́ o, má sọ̀rọ̀ òdì sẹ́nikẹ́ni o. Nítorí pé nínú Bíbélì pàápàá, ìwé mímọ́ ní pé ká wádìí ohun gbogbo dájú, kí á mọ èyí tó ń ṣe òdodo láti dìmú ṣinṣin. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ oríṣiríṣi kò bá kù gbé ọ̀rọ̀ yìí, ẹ kàn ń pẹ̀gàn lásán ni. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Irú ọmọ bíi Wàsíù Àyìndé bá yọ lágbolé yín, gbogbo iná lè máa pọ́n lé. Ó yọ lágbolé wa, inú wa sì dùn sí i. Bàbá wa Síkírù Adétọ̀nà, kábíyèsí aláyélúwà, ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀.
Aláyé.
Kí wọ́n tó ọmọ nígi láàṣà ògùn, ó sá ògùn sámúnimúni. Àìtètè gbọ́ ológbò ló ń jìyà, tó bá gbó títí, ó máa pa ìyáláyà ikú jẹ ni. Kí bàbá tó ronú kó tó sọ pé ọmọ Gbọ́láhàn oyè tọ́ sí ẹ. Ẹ rí i pé wọ́n ní ká tó fìyàn joyè láàrin ìlú, má tẹni rere. Yàtọ̀ sí pé ká máa sọ pé àpótí ilé kí, àpótí ilé kí rárá. Oyè tọ́ sí, ó tó yè gbé ní bàbá wa Adétọ̀nà ni wọ́n ṣe gbé oyè fún un. Kò dẹ̀ ní mú lágbára Ọlọ́run. Ṣé wá rí, ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba, ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba. Tó o bá fẹ́ mọ ìdílé ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kejì ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kẹta ẹ, má bà ilé onílé jẹ́ o, má bà ilé onílé jẹ́ o. Àwa bàsìkò yìí ń sọ fún yín, gbogbo ẹ̀yin tí a bá mọ̀ pé ọmọ Gbọ́láhàn, ọmọ bíbí inú ilé Fìdípọ̀tẹ̀ ni o.
Yes o.
Ó bẹ̀ níbi tí ọba tó ti ń bọ̀ láti jíbìjí kó tó kọ bàbá wa Adémúyẹwọ́ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Àwọn bàbá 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 ẹ̀ wọ́n ti jọba síwájú síwájú. Tó o bá fẹ́ mọ̀ tàn nípa tá à ń sọ yìí, máa bọ̀ nílé, ìwé ìtàn wà nílé, báwọn bàbá ṣe ń ṣe ó wà nílẹ̀. Tó ìwọ tó bá rí fáàtì ìwé yìí ló máa mọ nǹkan tó máa lè sọ, àti ìwọ tó lọ ń ka ìtàn akíyín. Ẹ fẹ́ kí òkìkí wa náà ó túbọ̀ máa pọ̀ sí ni. Ẹ bàbá wa Àyìndé Barrister ó kọrin kan nígbà kan. Ó ní òkìkí tí mo ní yìí ò tó Èdùmàrè, bámi wá mi sí Èdùmàrè. Ọmọ Gbọ́láhàn, òkìkí tó ní yìí ò tó Èdùmàrè, bá Wá mi sí Èdùmàrè. Ọlọ́run ti wo ọlá orúkọ tó ń jẹ́ Abdulwasiu ni. Ọlọ́run ọba lọba tó gbé àyè káàkiri ayé.
Allahu Akbar.
Nkí bàbá àti ìyá ẹ̀ tí wọ́n ní nínú ẹ̀mí kí wọ́n tó sọ lórúkọ yìí. Ohun tó lágbára ni. Torí tó bá béèrè àkọsẹ̀jayé ẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ ló ń gbà láàyè.
Allahu Akbar.
Ńgbà tọ́lọ́run bá ti wá ń gbàyàn láàyè, kí lọ̀tá kílẹ̀ ń ja pátá fún?
Ta ló ń tọ̀ wọ́n?
Ẹ má bínú orí mọ́. Ìwọ tó bá fẹ́ fọmọ tiẹ̀ náà sóríire, gbàdúrà fún kóun náà lè gòkè, kó lè jẹ́ nǹkan láyé. Nígbà tí ìta òsùn tó wà ní ìta òsùn àtijọ́ kó tó sọ ní New Market, níbi tí wọ́n kọ́ ọgbà ọlọ́pàá sí yẹn, ibẹ̀ ní ilé ajé wà níta òsùn. Ẹ̀ tó bá mọ̀ ìta òsùn àtijọ́, ìtọ̀tẹ́mi ń pa ìyàwó ẹ̀gbọ́n mi wà ń jókòó, àwọn bàbá mi wà ń jókòó, ó ní àwọn àbúrò mi tí mò ń mú lọ ta òsùn gbọ́nà wọn wà ń jókòó bíbá yìí. Àwọn obìnrin kan máa wá látọ̀nà ọ̀nà ilẹ̀ òkè yìí, ìyá àbèjì ni wọ́n máa kọrin, wọ́n bá rán wọn ta òsùn, àwọn máa lọ máa wòran wọn káàkiri. Wọ́n ní ẹni bá wáre kó yọ̀ fóníre, ṣẹ̀ṣẹ̀ yọ̀, mo bóníre yọ̀ o. Ìyá àbèjì ló ní kí gbogbo yín o, n ó sì kí gbogbo yín lọ kọ̀ọ̀kan. Lásìkò yìí, Wàsíù ló wá ní ká kí gbogbo yín. Kò ń ṣe pé torí pé gbogbo àwọn onísọkísọ tí wọ́n ń sọ káàkiri, Wàsíù pín owó fúnlé, wọ́n lè dápọ̀ mọ́mọ́, kọ́ lè ṣe, irọ́ pátápátá ni o. Irọ́ pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò fún èèyàn kankan lówó kan pé kọ́ lè dàrú mọ́mọ́ pọ̀ nínú ilé o. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Torí àwọn onísọkísọ à ń gbọ́ káàkiri, akọ̀dákẹ́ láti jọ́ yìí láti má fèsì ni. Ṣùgbọ́n a ti ju bọ́ǹbù ọ̀rọ̀ síta báyìí. Ó ṣí ní iwájú ilé òṣì láwà yìí. Iwájú ilé òṣì Fìdípọ̀tẹ̀ láwà yìí. Fún ìwọ tó bá mọ̀ yìí pé ó dá ẹ lójú pẹ̀lú nǹkan tó ń sọ, kò bá jẹ́ ọmọ ilé, máa bọ̀ nílé. Ó wá wò ó bí gbogbo nǹkan ṣe ń lọ nílé àti ní nǹkan tí o bá jẹ́ pé ọmọkùnrin ni ẹ́, táwọn bàbá ẹ̀ náà gbà á lẹ̀ nítàn, tó o bá lè jẹ́ ọmọ obìnrin táwọn ìyá ẹ̀ náà gbà á lẹ̀ nítàn, máa bọ̀ nílé. Ó wá sọ ọ́, àṣepè fẹ́nikẹ́ni, àmàjọ láṣẹ fẹ́ ni o. Ìwọ tó bá lè jẹ́ pé láti ìlú kan, láti ìlú kan ló gbé gbà ẹ́ pé mo máa bá tèèyàn jẹ́, mo máa sọ̀sọ́ kí sọ́pà èèyàn, ẹbí nísà òbí ó ní ẹ má bà wá jẹ́ o, ẹni rẹ kì í bẹ́ ni rẹ jẹ́. Ẹ má bà wá jẹ́ o, ẹni rẹ kì í bẹ́ ni rẹ jẹ́. Jẹ́jẹ́jẹ́ bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ náà lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ba ti jẹ́ o. Ẹ dẹ́kun kẹ́ ẹ yé ba ti Wàsíù jẹ́ o. Ẹ lè rí ti Wàsíù Àyìndé bàjẹ́ o. Ẹ má rò pé bóyá bí bàjẹ́ tẹ.